Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ tí ń láǹfààní láti máa wò wá. Ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò yìí mu. Àjíire bí ọ̀dẹ̀ òdùn bí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú lọ́ọ̀dẹ̀ yín lọ́ọ̀dẹ̀ wa. Mo tún kì í kàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Ẹ má gbàgbé bá a ṣe máa sọ wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ní wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bẹ́ẹ̀ náà làǹfààní tó wà fún yín láti máa share ẹ̀ bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ náà lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Ọ̀tẹ̀ nọ́níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́ẹ̀ bá dé gbangba fọ̀n bí eégún, bó òòṣà bá dé gbangba fọ̀n bí òòṣà, ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jẹ́ kowé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Mo kì í pé ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì náà ló ní. Abala àkọ́kọ́, ibẹ̀ náà láti máa ka àwọn ìròyìn yẹn sí yín létí. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ láti máa fi ọ̀rọ̀ jomitoro lórí àwọn ìròyìn tá a ti kà sí yín létí. Màá kọ́kọ́ ka àwọn kókó yẹn sí yín létí nísìnyí. Bí n bá ti kà á, ó lọ sókè lọ́hùn-ún, a ó padà dé kí n tó ṣẹ̀ wá ka àwọn ìròyìn ọ̀hún. Kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kà, òun náà ni mo rí lójú òpó Daily Post, níbi tí àwọn aṣèkọlù tí wọ́n ti jí àwọn ará ìlú 22 gbé, tí wọ́n dẹ̀ tún ṣe àwọn mẹ́rin léṣe nínú ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Eléyìí náà tó wà bí arákùnrin kan ni wọ́n ti tì mọ́ gbàgà lórí wípé ó hu ìwà jìbìtì owó tó tó ₦600,000. Bákan náà, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023, tí wọ́n ní àwọn ò ní dìbò fún ẹnikẹ́ni tí ọjọ́ orí rẹ̀ bá ti lé ní 60 ọdún, ìyẹn 60 years. Arákùnrin kan ló mọ̀ tó ti jáde láyé o, tó ti gbẹ́mìí mì nínú ìyàrá kan ní ilé ìtura lẹ́yìn ìgbà tó wọ inú ilé ìtura pẹ̀lú arábìnrin kan ní ìlú Port Harcourt. Eléyìí náà wà bí yìí, ìṣèkọlù míì tó wáyé ní ìlú Abia náà ni kò ti di wípé àwọn aṣèkọlù ni wọ́n lọ sí ọjà tí wọ́n ti ń ta àwọn ohun ọ̀sìn bíi màálù, tí wọ́n dẹ̀ ṣekú pa àwọn oníṣòwò ń bẹ̀. Bákan náà, eléyìí wà bí yìí, Abba Kyari ló sọ̀rọ̀, ló ní òun mọ̀ pé àjọ IPOB àti àjọ ESN ni wọ́n wà nídìí ọ̀rọ̀ òun láti bà tòun jẹ́. Eléyìí náà wà bí yìí, ọlọ́kọ̀ kan ní ìpínlẹ̀ Èkó ló ti ṣekú pa dispatch rider, ìyẹn àwọn tí wọ́n máa ń fi nǹkan ránṣẹ́ pé kán lọ bá wọn gbé nǹkan yìí fún yàn kan àbí kán bá wọn gbé wá, débi wípé ó tún ṣe ẹlòmíì léṣe. Àwọn ará ìlú tínú bí wọ́n ti dáná sun ọkọ̀.
Eléyìí náà wà bí àwọn ilé epo káàkiri ló mọ̀ ti di wípé wọn ò ní epo bẹtiró mọ́ o, tẹ́yìí sì ti fà á kí ìdádúró wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Eléyìí náà tún wà bí awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó, òun ló ti gún òṣìṣẹ́ àjọ LASTMA ló ti gún, tó dẹ̀ tún di wípé ó tú ọ̀fun ẹ̀ ó tó síta báyìí. Àwọn ìròyìn ta kó wá sóde náà nìyẹn. Bá àǹfààní bá gbà wá, a ó tún kà jù bẹ́ẹ̀ lọ. Ẹ já lọ sókè lọ́hùn náà, tá a bá lọ tá a bá padà dé, a ó mú àwọn ìròyìn yẹn lónìsàn. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo ti sọ lẹ́ẹ̀kan pé tá a bá lọ tá a bá padà dé, a ó ka àwọn ìròyìn yẹn sí yín létí. Ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kà náà ní kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà sí yín létí lẹ́ẹ̀kan, níbi tó ti di wípé àwọn agbébọn tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ajínigbé ni wọ́n ti jí àwọn èèyàn 22 gbé, tí wọ́n dẹ̀ ṣe àwọn mẹ́rin léṣe ní ọjọ́ Ọjọ́rú ní ìlú Ìdán ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Ẹnìkan tó jẹ́ olùgbé ìlú Ìdán, Ọ̀gbẹ́ni Aboki Danjuma, ló sọ fún àjọ akọ̀ròyìnjọ ti Daily Post ní ìrọ̀lẹ́ ọjọ́ Ọjọ́rú wípé àwọn ọ̀daràn yìí ni wọ́n wá ní nǹkan bíi aago 12:30 lóru. Ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri, tí wọ́n dẹ̀ jí, tí wọ́n dẹ̀ fọ́ ilẹ̀kùn àti àwọn fèrèsé. Bákan náà, lẹni tó jẹ́ kánsẹ́lọ̀ kan ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ ọ̀hún, Bala Jonathan, òun náà ló ní lẹ́yìn ìkọlù náà ni àwọn rí wípé wọ́n jí àwọn kan gbé lọ. Àwọn tí wọ́n jí gbé yìí náà ni wọ́n tó 22. Kódà àwọn tọmọ-tìyá wọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀, tẹ̀gbọ́n tàbúrò náà wà ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ló dárúkọ àwọn mẹ́rin tí wọ́n ṣe léṣe. Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, ASP Mohammed Jalige, náà ni wọn ò tí ì ráyè gbé bá sọ̀rọ̀ láti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n mọ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Daily Post lónìí, níbi tí àwọn aṣèkọlù tí wọ́n ti jí àwọn ará ìlú 22 gbé, tí wọ́n dẹ̀ tún ṣe àwọn mẹ́rin léṣe nínú ìkọlù kan tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Eléyìí náà wà bí arákùnrin kan ẹni ọdún 32, Kingsley Umoh, léyìí tó gba 600,000 lábẹ́ wípé ó pa irọ́ fún arábìnrin kan wípé òun ò bá kó àwọn ohun èlò iṣẹ́ eléyìí tí wọ́n fi ń dirun wá. Òun náà ló tó wá di wípé ó ti fojú ba ilé ẹjọ́ májísírèètì ìlú Èkó lánàá tó wà ní Tinubu. Ẹni tó arákùnrin náà ni wọn ò tí ì mọ kókó ọ̀rọ̀ rẹ̀ nígbà tó fi di wípé ó lọ wọ́n fi ojú ẹ̀ bá iwájú adájọ́ májísírèètì Azeez Alugba. Arákùnrin Kingsley yìí náà ló di wípé wọ́n ní ó ṣe ẹ̀ṣẹ̀ yìí ní oṣù kẹwàá ọdún 2021. Bákan náà ni wọ́n ní wípé ó parọ́ fún arábìnrin kan, Oyinkanṣọ́lá Ìdòwú, wípé òun fẹ́ bá ra àwọn ohun èlò ilé iṣẹ́ ìṣerun eléyìí tá a mọ̀ sí saloon, wípé òun fẹ́ bá ra owó ọ̀hún dẹ̀ tó ₦600,000. Àmọ́ arákùnrin yìí náà ló bẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò arákùnrin yìí, ó Harriet, ló wá rọ ilé-ẹjọ́ pé kí wọ́n dákun, kí wọ́n já àwọn gba béèlì arákùnrin yìí. Ẹ gbọ́, ṣé wọ́n wá gba béèlì ẹ̀ àbí wọn ò gba béèlì ẹ̀? Ẹ̀yin náà láǹfààní láti ka ìyókù ìròyìn náà. Vanguard ló kọ, níbi tí arákùnrin kan náà ló mọ̀ ti fojú ba ilé-ẹjọ́ lórí ṣíṣe ìwà gòmágó àti lílu jìbìtì owó tó tó ₦600,000. Vanguard ló ní ìròyìn eléyìí náà. Ṣáájú ètò ìdìbò ààrẹ 2023, Òun náà ni àwọn ọmọ ẹgbẹ́ Nigerian Youth Union, ní àjọ àwọn ọ̀dọ́, ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn lórí àwọn àmúyẹ tí wọ́n ó fojú sọ́nà fún kó tó di wípé wọ́n gbà bí wọ́n dìbò fún ẹnikẹ́ni láti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún tó ń bọ̀. Àwọn ọ̀dọ́ ni wọ́n tún jẹ́jẹ̀ẹ́ wípé àwọn ò kọ ẹnikẹ́ni tó bá fẹ́ díje dupò ààrẹ tí ọjọ́ orí rẹ̀ bá ti ju 60 ọdún lọ, eléyìí tá a mọ̀ sí 60 years. Ẹni tó jẹ́ ààrẹ àjọ NYU, Ọ̀gbẹ́ni Chinedu Obasi, tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lákòókò àpérò eléyìí tó wáyé nílùú Àbújá lónìí, àwọn èèyàn ní kí wọ́n kọ́kọ́ wá ẹni tó dáa tó mọ̀ pé ó kún ojú òṣùwọ̀n, ó dẹ̀ tún dáńtọ́ láti lè di aṣáájú orílẹ̀-èdè yìí ní àkókò àti ní sáà tó ń bọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní irúfẹ́ aṣáájú bẹ́ẹ̀ lọ́jọ́ orí wọn gbọ́dọ̀ kéré sí 60 ọdún, kí wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn ti gbáradì láti fi ọwọ́ tó àwọn ọ̀dọ́, kó dẹ̀ gbárùkù tì wọ́n, kó mú wọn mọ́ra. Nígbà tó sọ̀rọ̀ ni wọ́n ní wípé àwọn èèyàn wa, ohun tí àwọn fẹ́ kí wọ́n dúró lé lórí báyìí ni wípé kí wọ́n dìbò fún ẹni tí wọ́n bá mọ̀ pé ó kún ojú òṣùwọ̀n, tó dẹ̀ yẹ tá a mọ̀ pé yóò ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí láti jẹ́ kí ohun gbogbo padà bọ́ sípò, tí yóò sì fi mú kí gbogbo ìdojúkọ tó wà nílẹ̀ yìí kó tán, débi wípé àwa náà máa mọ̀ á máa rí ọjọ́ iwájú rere. Lẹ́yìn tó dẹ̀ ní kí gbogbo àwọn ọ̀dọ́ pátápátá àti gbogbo àwọn èèyàn kí wọ́n dìde, kí wọ́n gbé àṣẹ orílẹ̀-èdè sókè bíi tìgbà EndSARS tó kọjá, kó ní kálukú ó lọ gba káàdì ìdìbò rẹ̀, pé láìpẹ́ o ní àwọn ó bẹ̀rẹ̀ ètò ìpolongo gbígba káàdì ìdìbò, pé eléyìí nìkan ló lè ràn wá lọ́wọ́ láti yọ kàńdá kúrò nínú ìrẹsì, láti lè rí wípé ẹni tó yẹ ká fà mọ́ra òun náà la fà mọ́ra, pàápàá ẹni tí yóò ran ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Àǹfààní wà fún yín láti lọ ka ìyókù ìròyìn eléyìí lórí ọ̀rọ̀ ètò ìdìbò 2023. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn ò ní dìbò fún ẹnikẹ́ni tọ́jọ́ rẹ̀ bá ti kọjá 60 ọdún, ìyẹn 60 years. Eléyìí náà wà níbí yìí, Daily Post ló ní ìròyìn eléyìí, níbi tó ti jẹ́ wípé ó jẹ́ ìròyìn kàyéfì. Ọ̀dọ́mọkùnrin kan náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó jáde láyé lẹ́yìn ìgbà tí ó lọ sínú ilé ìtura kan pẹ̀lú arábìnrin kan ní ojú ọ̀nà Ada George ní ìlú Port Harcourt ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers. Arákùnrin yìí náà ni wọn ò tiẹ̀ tí ì dámọ̀ báyìí ni wọ́n ní ó gbẹ́mìí mì nínú ilé ìtura ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú. Ẹnìkan tó jẹ́ àlejò tó wà nínú ilé ìtura ọ̀hún tí kò fẹ́ kí wọ́n fi orúkọ òun léde lónìí, ní nǹkan bíi aago 2 lóru náà ni ọmọbìnrin kan tí ó wọlé pẹ̀lú olóògbé ló sáré wá, tó dẹ̀ pariwo wípé arákùnrin tóun gbé wá òun máa mọ bó ṣe ń ṣe mọ́. Ẹni tọ́rọ̀ náà ṣojú ló wá ní ẹni tó jẹ́ adarí ilé ìtura ọ̀hún àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n jáde, tí wọ́n dẹ̀ sáré gbé arákùnrin yìí lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti jáde láyé. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú nínú ilé ìtura ọ̀hún ló ní arákùnrin yìí náà ló sọ, arábìnrin yìí jàre, ló sọ fún àwọn wípé olóògbé ló ti mú àwọn àgbo kan tí wọ́n kì bíi ọ̀pẹ́ ẹ̀yìn, bíi márata kánkán ti mọ̀ wọ́n ni wọ́n ti mú bí àwọn pàrágà kankan ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun kó tó di wípé wọ́n wá sí ilé ìtura ọ̀hún. Àmọ́ nígbà tó yá báyìí, ẹni tó jẹ́ ọlọ́pàá kan eléyìí tí wọ́n so mọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó wà nítòsí wọn, òun ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tí wọ́n dẹ̀ ti ní wípé lóòótọ́ ni arákùnrin ọ̀hún ti gbẹ́mìí mì, ṣùgbọ́n tí wọ́n ti fi arábìnrin ọ̀hún tí wọ́n ti fi sí àtìmọ́lé báyìí, wípé gbogbo ohun tó bá yẹ kí wọ́n ṣe ní ti ìwádìí òun náà ni wọ́n ṣe láti lè mọ̀ àbí láti lè rí wípé gbogbo ìwádìí tó jinlẹ̀ náà ló wáyé, kí wọ́n mọ ohun tó fa ikú arákùnrin yìí gan lónìsàn. Daily Post ló ní ìròyìn eléyìí. Arákùnrin kan òun ló ti jáde láyé nínú yàrá ilé ìtura lẹ́yìn ìgbà tí ó wọlé pẹ̀lú arábìnrin kan ní ìlú Port Harcourt. Ibẹ̀ náà ni ìròyìn eléyìí ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún náà. Tá a bá lọ, tá a bá tún padà dé, a ó tún wá tẹ̀síwájú pẹ̀lú àwọn ìròyìn tá a ní lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ìròyìn eléyìí òun náà wà níbí yìí níbi tó ti di wípé àwọn aṣekọlù ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n tún ti kọlù ọjà kan, ọjà tuntun ní ìpínlẹ̀ Abia lẹ́yìn tí wọ́n ti ń ta àwọn ohun ọ̀sìn ní agbègbè Omuma Uzo. Ẹni àwọn tó jẹ́ tí wọ́n ṣe káràkátà lórí ọ̀rọ̀ ohun ọ̀sìn yìí náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dé agbègbè ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n wó ọjà ibi tí wọ́n wà tẹ́lẹ̀ rí. Gẹ́gẹ́ bí àbájáde ìkọlù ọ̀hún ló ti jẹ́ wípé wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún kò tí ì yí àwọn tó nítorí pé ó sì rújú. Bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ̀ tún ní ìbẹ̀rù pé púpọ̀ lára àwọn tí wọ́n jẹ́ oníṣòwò màálù àtàwọn màálù wọn ni wọ́n á ti gbẹ́mìí mì lákòókò ìgbà tí ìkọlù ọ̀hún wáyé. Ẹni tó jẹ́ bàbá ẹgbẹ́ àjọ àwọn tí wọ́n ṣe òwò màálù yìí, Alhaji Musa Iyakaram náà ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ tó dẹ̀ ní àwọn tí ń gbìyànjú láti mọ kúkúdù ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti láti rí i wípé àwọn mọ bí gbogbo ọ̀rọ̀ ọ̀hún bó ṣe jẹ́ gan. Nígbà tí wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ Abia àti gómìnà ọ̀hún náà ni wọ́n wá ní wípé àwọn tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ìwádìí láti mọ ohun tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún débi pé wọn ò tiẹ̀ tí ì dá àwọn agbébọn yìí mọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Abia ṣe fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, wọ́n ní èèyàn 8 náà ni àwọn níbẹ̀rù pé bóyá wọ́n ti jáde láyé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, nígbà tó dẹ̀ tó wá jẹ́ wípé àwọn kan ni wọ́n ṣe léṣe tí wọ́n dẹ̀ tún ba àwọn ọjà wọn jẹ́. Ṣùgbọ́n wọ́n ní ohun tó ṣokùnfà ìkọlù ọ̀hún gangan òun ni kò tí ì yé wọn, nítorí pé yàtọ̀ sí wípé àwọn kan tún ti kúrò níbi tán wà tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ tún ti bọ́ sí ibòmíì, wọ́n ní ó jẹ́ nǹkan tí ó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún àwọn ti iṣẹ́ láti ẹ̀tún ti wá ọ̀nà láti fi ran àwọn tí wọ́n wà ní ibẹ̀ lọ́wọ́. Àmọ́ ní báyìí ni wọ́n ní àwọn tẹ̀síwájú láti ṣe ìwádìí kí wọ́n lè mọ bí gbogbo nǹkan bí yóò ṣe lọ, pàápàá lórí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún mú ìròyìn eléyìí ká tún fi tẹ̀ sí ọwọ́ iwájú lápá bí yìí. Ẹ wo ọlọ́pàá eléyìí tọ̀rọ̀ rẹ̀ tó ń dá ọ̀wọ́wù sílẹ̀ báyìí tó ń lọ káàkiri, ìyẹn Abba Kyari, òun ló mà ti bu ẹnu àtẹ́ lu àjọ IPOB àti àjọ ESN fún wípé àwọn gan ni wọ́n wà nídìí wàhálà tó dojúkọ òun ní àkókò yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan àti àbájáde láti iléeṣẹ́ ọlọ́pàá, òun ló fi hàn wípé Kyari ló sọ̀rọ̀ yìí nígbà tó ń kojú àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ohun tó ní pẹ̀lú àti àjọṣepọ̀ tó ní pẹ̀lú àwùwà ìbàjẹ́ alújìbìtì eléyìí tó tẹ̀ lójútì, ìyẹn Ramon Ọlọ́runwà Abbas, eléyìí táwọn èèyàn mọ̀ sí Hushpuppi. Àbájáde tí wọ́n gbé sílẹ̀ fún iléeṣẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Baba, òun náà ni wọ́n sọ wípé ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn àjọ iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n fi hàn wípé àjọ IPOB àti àjọ ESN òun náà ni wọ́n wà nípa bí wọ́n ṣe fẹ́ mọ̀ bí wọ́n ò ṣe wo ìwà ìbàjẹ́ sí àti bí wọ́n ṣe fẹ́ fi ẹ̀yìn ẹ̀ balẹ̀. Lẹ́yìn náà ló wá ní wípé o gbogbo ọ̀rọ̀ yìí òun mọ̀ wípé ó sì ní ọwọ́ kan nínú débi wípé òun dẹ̀ mọ̀ wípé wọ́n wá láti fi ojú ìṣèjọba òun láti fi bolẹ̀ ni láti ti rí wípé wọ́n da gbogbo ọ̀rọ̀ òun rú. Ó ní ṣùgbọ́n òun mọ̀ wípé gbogbo bó bá ṣe gbà náà ni àwọn ò fún láti rí pé gbogbo ọ̀rọ̀ yìí kò padà já sí pàbó àti wípé òun mọ̀ bí òun ò ṣe ṣe débi wípé ojú òfin ní ti òun. Ó ní ṣùgbọ́n ìgbàgbọ́ òun ni wípé o àjọ IPOB àti àjọ ESN ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, wípé wọ́n dẹ̀ fẹ́ gbìyànjú láti bà tòun jẹ́ ni. Ẹ láǹfààní láti ka ìròyìn eléyìí síwájú. Tribune lónìí, Politics Nigeria náà gbé jáde níbi tí Abba Kyari tó ti sọ̀rọ̀ tó ní ẹ wò ó, mo mọ̀ pé àjọ IPOB àti àjọ ESN ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, wípé gbogbo ìpinnu wọn náà ni láti bà tòun jẹ́. Kọ́lọ́run ó ṣàánú wa ni. Eléyìí náà wà níbí yìí, ọlọ́kọ̀ kan eléyìí tí wọn ò dámọ̀ òun náà ló ti pòórá lẹ́yìn ìgbà tó ṣekú pa dispatch rider, ìyẹn nìkan tí wọ́n rán pé kó lọ bá wọn fi nǹkan kan ránṣẹ́. Ó mà ti ṣekú pa ọ ní agbègbè Charlie Boy ní Gbàgádà ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ dispatch rider míì, ìyẹn Emmanuel Ọdọ náà ló di wípé orí tiẹ̀ kó yọ látàrí bó ti di wípé dẹ́rẹ́bọ̀ òun náà ló rọ́ọ̀lù òun àti ẹnì kejì ẹ̀ eléyìí tóun ti gbé ẹ̀mí mì. Gẹ́gẹ́ bí Ṣe sọ ló ní wípé àwọn èèyàn ni wọ́n wà ní ojú ọ̀nà wọn tí wọ́n dẹ̀ ń lọ lówó, ní pé àwọn wọ̀nyí ni wọ́n lọ síbi tí wọ́n ti fẹ́ lọ fi nǹkan kan jíṣẹ́ ní ọjọ́rú, kó tó wá di wípé dẹ́rẹ́bà tó sá lọ yìí, eré burúkú ló ń sábọ̀, eré àsápajúdé ló bá kọlù wọ́n mọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Òdó ṣe sọ, oníṣẹ́ dẹ́rẹ́bà yìí nígbà tó wá mọ ohun tó ṣe bẹ́ẹ̀ náà ni ó wá sáré, ó fi ẹsẹ̀ fẹ́. Àwọn ará ìlú Tinubu náà wá dáná sun ọkọ̀ rẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ ní nǹkan bí aago 1 ọ̀sán ní ọjọ́ ọjọ́rú. Ó ní àwọn ṣiṣẹ́ pẹ̀lú online store kan tá a mọ̀ sí Jumia. Wọ́n níbẹ̀ náà làwọn ti gbà pé àwọn fẹ́ fi nǹkan kan ránṣẹ́ o, àwọn dẹ̀ lọ gbé lọ sí Mende ní Maryland. Wọ́n nígbà tí òun bọ̀ lòun wá rí dẹ́rẹ́bà Hilux yìí, níṣe ló ń sáré bọ̀ gan ní eré àsápajúdé tó dẹ̀ ń bọ̀ wá síbi tó ń wà. Ó níṣe lòun náà kọ́ sáré sá lọ síbòmíì ni, níbẹ̀ náà lòun wá sáré kọjá ẹlòmíì tó jẹ́ akẹgbẹ́ òun tó wà níwájú. Ó ní ṣùgbọ́n bóun ṣe wo bí gíláàsì tó wà bẹ́ẹ̀ báyìí lòun ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní Hilux yìí ó ti kọlu àwọn méjèèjì. Ó ní ṣùgbọ́n òun tètè gbìyànjú láti sáré borí, láti tètè fò sórí Toyota Camry òun. Nígbà tí dẹ́rẹ́bà ọkọ̀ ìtórí òun, ó ní níṣe ló sáré wá wa ọkọ̀ òun délẹ̀. Ó ní bẹ́ẹ̀ náà ló ń ṣe láǹfààní láti rí wípé òun mú orí bọ́. Ó ní ṣùgbọ́n ẹnì kejì òun táwọn jọ wọ ọ̀kadà yìí, ó ní kò sí àǹfààní púpọ̀ fún. Ó ní bí wọ́n ṣe kọlù yìí, ó ní ṣe ni kòtò tó dé ìyẹn kọ́kọ́ yọná, ló bá fi orí iwájú ló bá fi gbálẹ̀. Kò pẹ́ náà ni ẹlẹ́ran tu. Ó ní ọlọ́kọ̀ yìí àti ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n wá sáré bọ́lẹ̀ ní bá ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn ń pe àwọn èèyàn wípé kó má ràn àwọn lọ́wọ́. Ẹ̀yìn rẹ̀ ni wọ́n wá sá lọ. Àwọn èèyàn bá tẹ̀ tí lọ́wọ́ tó, ṣùgbọ́n wọ́n rò pé arákùnrin ọ̀hún pé bóyá kò tí ì kú ni. Látara ìbínú yìí ni wọ́n sáré ń dáná sun ọkọ̀ yìí. Nígbà tí wọ́n ké sẹ́ni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, CSP Adékúnlé Ajíṣebútú, ló wà ní ó dá ẹ̀ wọ́n tètè mọ bí òun ò ṣe ṣe sí ọ̀rọ̀ yìí, àti pé bóun bá ti gbọ́ gbogbo àwọn tó yẹ kóun gbọ́, òun padà wá bá àwọn. Lẹ́yìn ìgbà yìí náà ni wọ́n ti wá rí wípé wọ́n tún ṣe ìwádìí àti láti rí wípé bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn tí wọ́n wu ìwà ìbàjẹ́ yìí, kó lọ́rọ̀ ọba kó mọ̀mọ́ já lùgbàdì aburú ni o. Eléyìí náà wà níbí yìí. Punch náà ló ní púpọ̀ nínú àwọn ilé epo bẹtiró lórílẹ̀‐èdè yìí náà ni wọn ò ta epo bẹtiró báyìí, léyìí tó dẹ̀ di wípé eléyìí náà ló tẹ̀ tí wàá dákún ọ̀wọ́n gógó epo bẹtiró tó wà lórílẹ̀‐èdè yìí, débi pé púpọ̀ lára àwọn iṣẹ́ gan ló ti dẹnu kodò láti bí ọjọ́ ọjọ́rú ní ìlú Àbújá, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Rivers, Bayelsa, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Nasarawa, Niger, Kano, ìpínlẹ̀ Ògùn wábì àtàwọn ìpínlẹ̀ míì ni wọ́n ń tò bíbá níbẹ̀ bá délé epo, èrò lẹ́ẹ̀bá ń bẹ̀bí tiwọn láti ra epo bẹtiró. Wọ́n ní ṣùgbọ́n o, àwọn èèyàn ò tiẹ̀ wá rí epo ọ̀hún rà. Ọ̀rọ̀ yìí náà ló tẹ̀ tí wá fà á nípa bó ti di wípé wọ́n kó epo bẹtiró tí ò da tó ti bàjẹ́ wọ orílẹ̀-èdè yìí ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, léyìí tó wá fa kí wọ́n fi kún owó epo bẹtiró. Bó ti di wípé àwọn tí wọ́n ṣe alágbàtà yẹn, black market, àwọn náà tún ti wá tún bẹ̀rẹ̀ tiwọn báyìí ní ìlú Àbújá àti láwọn apá àbìkan ní ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Nasarawa. Fún àpẹẹrẹ, àwọn black market yìí ni wọ́n ta 10 litre, lítà 10, wọ́n ta ní 6,000, lẹ́yìn tó fi hàn wípé wọ́n ta lítà kan ₦600. Àmọ́ níbì kan àtẹ̀tùgbọ́ pé wọ́n ní wọ́n ta lítà kan, wọ́n ń ta iye jálẹ̀ epo kan, wọ́n ń ta ní 1,000 owó náírà. Eléyìí náà ló fà á tí owó ọkọ̀ gan fi hán gógó, pàápàá fún gbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa wọ ọkọ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ kéékèèké àwọn náà ò lè ṣe é látàrí pé àwọn èèyàn nílò epo láti lè ṣiṣẹ́. Àmọ́ bí òtítẹ́pọ̀ yìí, iṣẹ́ ò lọ, gbogbo nǹkan ò lọ. Àmọ́ wọ́n ti wá ké sí àjọ NNPC wípé kí wọ́n tètè mọ̀ bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ yìí, nítorí pé ọ̀rọ̀ yìí òun ló ti ń dá wàhálà sílẹ̀ báyìí o, wípé kódà ọ̀rọ̀ epo bẹtiró, gbogbo èèyàn gangan ni ọ̀rọ̀ òun kàn, ó ti di tọrọ fọ́nkánlé. Èrò wa pọ̀ káàkiri láwọn ilé epo, bẹ́ẹ̀ sì rèé àwọn èèyàn náà wọn ò tún ríra. Wọn ní ní ìpínlẹ̀ Ògùn, àwọn olùgbèbè àtàwọn oníṣòwò nílùú Abẹ́òkúta àti láwọn apá ibìkan ni wọ́n sọ̀rọ̀ nípa ìnira tó wà látàrí bí kò ti sí epo bẹtiró. Púpọ̀ láwọn ilé epo ọ̀hún náà ló di wípé wọ́n ti pa àbí kó di wípé wọ́n ti fi kún iye tí wọ́n fẹ́ máa tà á. Púpọ̀ gan ni wọ́n tẹ̀ tún sọ̀rọ̀ wípé àwọn ò lè ṣojúṣe wọn látàrí bí kò ti sí epo bẹtiró, léyìí tó wá di wípé wọ́n tún ti fi kún owó ọkọ̀ báyìí ní ìpínlẹ̀ Kwara. Eléyìí náà ó ba ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ jẹ́ nílùú Ìlọrin, débi wípé àwọn ọlọ́kadà, àwọn ọlọ́kọ̀, ẹ̀ ò tẹ̀ lè rí wọn lójú ọ̀nà báyìí. Àwọn tó yẹ kí wọ́n máa ra máa wọkọ̀ jáde, oníkálukú all wà stranded sí ojú ọ̀nà. Ẹ wò ó, àwọn ilé epo díẹ̀díẹ̀ péré nìkan ni wọ́n ń ta epo, débi wípé ẹ bá èrò bíi timu níbẹ̀ náà ni. Ẹ wò ó, ó pọ̀ káàkiri, bóyá wà ń bẹ̀ náà ló wà ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní kódà àwọn ilé epo kan wọ́n ti ta ₦250 per litre, nígbà tí ẹ sì tún rí èrò ń bẹ̀. Àwọn èèyàn gan kò tiẹ̀ wá sọ̀rọ̀ pàǹtàn jẹnẹrétọ̀ mọ́ báyìí. Kọlọ́run ọba kó ṣàánú wa. Ẹ wo ìròyìn eléyìí, ó pọ̀. Wọ́n sọ nípa àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bí wọ́n ti ń ta epo bẹtiró ní ọ̀dọ̀ wọn àti bó ti di wípé ó rí bákan níbẹ̀. Punch ló ní.
Ìròyìn eléyìí, ẹ láǹfààní láti lọ kà á ìyókù rẹ̀ níbẹ̀, níbi tó ti di wípé ọ̀wọ́n gógó epo bẹtiró òun gan náà ló mọ̀ ti dá wàhálà lẹ̀ bàbá yìí, bó ti di wípé àwọn ilé epo bẹtiró wọn ò ní epo mọ́. Ọ̀rọ̀ yìí náà ló ti wá di wípé ó ti bà àwọn ọrọ̀ ajé jẹ́ ní àwọn ìpínlẹ̀ káàkiri. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni. Eléyìí náà wà níbí, òun gan náà ni ìròyìn tí màá fi káàdì ẹ̀ lẹ̀ kó tó di wípé a ó bọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ọkọ̀ kékeré pé léyìí tá a mọ̀ sí kórópè tó ná Òjòjú Bẹ́gà ní ìpínlẹ̀ Èkó, léyìí tó tẹ̀ wá jẹ́ pé awakọ̀ ọ̀hún, Ibrahim Yusuf, òun náà ni wọ́n ní ó ti gún ọ̀fun ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ LASTMA, ẹ̀yìn Awótọ́lá Victor. Ó mọ̀ ti gún pa, tó dẹ̀ la ọ̀fun rẹ̀ tó là á síta. Kódà bí mo ṣe wo àwòrán rẹ̀ ń bì, ó jẹ́ nǹkan tí ó ní agbára. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ ní nǹkan bíi aago 3:30 ìrọ̀lẹ́. Afurasí yìí náà ni wọ́n ní ó tiẹ̀ ti kọ́kọ́ fẹ́ fi ẹsẹ̀ fẹ́ nígbà tó di wípé ọwọ́ ọlọ́pàá ó tẹ̀, àmọ́ nígbà tó wà ní iléeṣẹ́ ọlọ́pàá. Bákan náà, nínú òpin ọ̀sẹ̀ yìí, Awótọ́lá náà ló wà lẹ́nu iṣẹ́ rẹ̀ lẹ́yìn tó di pé òun àti àwọn ẹnì kejì ẹ̀ pẹ̀lú ọkọ̀ kórópè tí nọ́mbà ara rẹ̀ jẹ́ KJA 953 YE, léyìí tí wọ́n dẹ̀ gbà látàrí wípé ó ń díwà, ó dá wàhálà sílẹ̀. Nígbà tó ti wá rí wípé òun tẹ̀ ti ṣe ẹ̀ṣẹ̀ sí òfin eléyìí tó ń de ojú òpópónà, Yusuf yìí ni wọ́n bá rí wípé ó pòórá kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba ọkọ̀ rẹ̀ wípé ọkọ̀ tó ń gbé kiri yìí o, ó tàpá sí òfin tó ń de ọ̀rọ̀ ìnà. Nígbà tí ó dé padà, ló bá mú ọ̀bẹ ńlá kan dé, ló bá fi gún arákùnrin, ló bá fi gún ní orí, ó fi gún ní ọrùn, bẹ́ẹ̀ náà ló sì sá lọ pé nígbà tó di wípé kí ẹ wọn ò padà rí mọ́. Àmọ́ àwọn ọlọ́pàá náà ni wọ́n wá lọ akitiyan wọn láti fi rí wípé wọ́n gbà á, wọ́n sì mú léyìí tí wọ́n sì jẹ́ kó gbé ọkọ̀ ọ̀hún lọ. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú ló ní Awótọ́lá yìí náà ni wọ́n sáré dóòlà ẹ̀mí ẹ̀ tí wọ́n dẹ̀ tètè gbé lọ sí ilé ìwòsàn. Àmọ́ nígbà tó yá ni àwọn àjọ NURTW ni wọ́n bá rọ́wọ́ tó Yusuf ní wàá fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ pé òun rèé o, ẹ máa fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Ẹni tó jẹ́ adarí àgbà àjọ LASTMA, Bọ́lájí Ọ̀rẹ́ Àgbà, ní ọjọ́jọ́rú ló fi ojú kò tọ́ wo ìṣẹ̀lẹ̀ yìí, tó dẹ̀ ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ò tiẹ̀ nípa ìwà ìbàjẹ́ tàbí ìkọlù tàbí ìgbìyànjú láti pànìyàn lórí àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ ọ̀hún, nígbà tí wọ́n gbìyànjú láti rí wípé kó o tẹ̀lé àwọn òfin tó lójú pópó, ṣùgbọ́n tí o wá fi tiẹ̀ tó o fi dá àwọn ọkọ̀ tó kù dúró tí wọn ò fi rìn, tí wọ́n dẹ̀ bọ̀ wí, ló wá ń bínú, ló gbé ọkọ̀ sílẹ̀, ló bá lọ. Nígbà tó fi dé báyìí, ló lọ mú ọ̀bẹ ńlá, ló bá fi gé orí arákùnrin yìí àti ní ọrùn, tó dẹ̀ tó sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ àjọ LASTMA tó tẹ̀ ẹ́ kó tó wá di wípé ó padà wá. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. Ẹ wo àwọn ìròyìn tá a ti kó wá sóde fún ti tàárọ̀ òní kò ní jù báyìí lọ. Ẹ jẹ́ ká yára bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ibẹ̀ náà ni a ó ti jọ sọ̀rọ̀ lórí gbogbo àwọn nǹkan tí a ti mú wá báyìí. Ẹ̀yìn ibẹ̀ náà láti jọ sọ̀rọ̀ lórí gbogbo àwọn ìròyìn tá a ti kà. Á ó mú ẹyọ̀kan tàbí méjì níbẹ̀. Àkọ́kọ́ òun ni ọ̀rọ̀ epo bẹtiró. Ṣé ní ọ̀rọ̀ epo bẹtiró yìí, ó ti wá di tọ́rọ́ fọ́kánlé báyìí. Iṣẹ́ ní àwọn kan ní ọ̀bùn rí kú ọkọ̀ tìrọ̀ mọ́ wọn, nígbà tọkọ òun ti kú báyìí ni òun ò ti wẹ̀ mọ́. Àmọ́ dàbí ẹni pé ọ̀rọ̀ ó tiẹ̀ ti wá kọjá ọ̀bùn rí kọkọ tìrọ̀ mọ́ báyìí. Ìgbà kan láro pé ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ a lè máa rí nǹkan míì parọ́, àmọ́ ní báyìí lóòótọ́ ọ̀rọ̀ epo bẹtiró yìí ó ti wá dá gbogbo nǹkan, ó ti dá dúró. Kódà àwọn ọlọ́kadà wọn ò ṣiṣẹ́, àwọn mọ́tò wọn ò ṣiṣẹ́. Bí bá tiẹ̀ débẹ̀ báyìí pé fẹ́ lọ bí tí ò yẹ kán gbé ₦200 lọ, wọ́n ti sọ di ₦300. Agbára lẹ́fìí rẹni tó ṣàánú yẹn mọ̀ gbọ́ à ṣẹ́yìn ti repo ni. Bẹ́ẹ̀ kẹrẹ́ lóòótọ́ wọn ò repo rà. Bẹ́ẹ̀ bá dé àwọn ilé epo káàkiri nílùú Abẹ́òkúta wá ń bì yìí, ẹ rí èrò níbẹ̀, àwọn èrò gidi tẹ́ ẹ̀ bá ń bẹ̀, àwọn ọkọ̀ náà wá tò lọ. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo ilé ìdá? Kí ló fa ọ̀rọ̀ yìí? Wọ́n kó epo bẹtiró tí ò dá wọlé, eléyìí náà ló fà á. Ààrẹ wo òde tí sọ̀rọ̀ láti jọ yìí lórí gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ọ̀rọ̀ epo bẹtiró yìí ó ti mú ìnira bá àwọn, torí pé ẹlòmíì bí àwọn tó ń ṣe kọ̀ǹpútà nísìn, wọ́n máa lo epo bẹtiró. Àwọn tó ta nǹkan tútù, wọ́n lo epo, torí iná kò dúró. Ṣáwọn àwọn tí àwọn òṣìṣẹ́ amúnáwá gan pé àwọn gan lo bẹtiró fúnra wọn, iná ò dúró. Àkókò tàwa, àkókò ọ̀gbẹlẹ̀ ni àwọn èèyàn fẹ́ nǹkan tútù. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ àwọn ìlú mìíràn tó yẹ pé jẹnẹrétọ̀ ni wọ́n lò, wọ́n rí epo lò ó. Gbogbo iṣẹ́ ó ti dúró, gbogbo nǹkan ó kọ̀ ṣàgbà dúró. Ẹ dákun, káwọn ìjọba kí wọ́n tiẹ̀ dìde, kán máa bá wa dá sí àwọn ọ̀rọ̀ yìí díẹ̀ díẹ̀, kán mọ̀ tó dákun, tó wọ́n tiẹ̀ ti dákun ni, kí má sọ pé kó má dákun. Ó ti dákun ìwọ̀n ìnira tó wà ńlẹ̀ díẹ̀, ó tún ti dákun, ó ti mú gbogbo ẹ̀, ó tún ti bà á jẹ́, ó ti wá kọjá bẹ́ẹ̀ báyìí. Èrò mi bí ó bá kó ìrònú àti bá, nítorí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò sépo, ẹ lè rọ́kọ̀. Agbára lèèyàn fi ń rọ́kọ̀. Epo míì wọ́n ní níbòmíì wọ́n ń tà ní lítà kan ₦1,000, lítà 10, gbogbo ẹ̀ náà lakàtẹ́yìn náà gbọ́ yìí. Ẹgbọ́n ìgbà wo ṣáwa tá a tẹ̀ tí ìtọ́ ìpàgbọ́ alátẹ̀ fi rówó fi jẹun sára tẹ́lẹ̀, Láwọn rántí pé àtúwà mara lítà kan ní 1,000. Kọlọ́run ọba kó ṣàánú wa ni. Eléyìí náà tó tún wà níbí yìí, òun náà ni ti àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí wọ́n ní wípé àwọn ò ní dìbò fún ẹnikẹ́ni tójú orí rẹ̀ bá ti ju 60 ọdún lọ. Ó dàbí ẹni wípé ó jẹ́ ìkọ̀kọ̀ tèmi gan fẹ́ ni pé mo tẹ́wọ́ gbà. Ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dàbí pé àwọn ọ̀dọ́ ni a lè tún ṣe. Ṣe rò pé ńgbà tí tẹ́lẹ̀ tí àwọn ti EndSARS, wọn ò fẹ́ káwọn ọ̀dọ́ sọ̀rọ̀, àmọ́ dàbí ẹni pé ọwọ́ àwọn ọ̀dọ́ ni agbára wà. Nígbà tí àwọn bàbá wa tí wọ́n ti ju 79 years lọ, tán ti ju 70 lọ, tán bá tún láwọn fẹ́ díje du ipò ààrẹ, tán ní àwọn ọ̀fọ́jọ́ orí ṣe àti pé àwọn ni wọ́n ní experience jù. Ẹ gbọ́, ìgbà wo la fẹ́ ṣe gbogbo ilé ìbá rẹ̀ náà ló wà lẹ́yìn lọ́rọ̀ epo bẹtiró yìí. Ọ̀rọ̀ ààbò wa ń bẹ́ẹ̀ ò tí gbogbo ẹ̀ mẹ́hẹ̀. Ẹ wo àwọn ọjà káàkiri, ẹ wo àwọn tí wọ́n ń fi àwọn ajínigbé bó ṣe ń lọ kiri. Ìpínlẹ̀ Kaduna, wọ́n tún ti lọ ń bẹ̀ báyìí, wọ́n ti jí àwọn 22 gbé, wọ́n tún ti pa àwọn mẹ́rin. Ẹ wo ọjà ibi tí wọ́n lọ ní ìpínlẹ̀ Abia, wọ́n tún ti ṣekú pa àwọn náà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ààbò mẹ́hẹ̀, ìfiniṣògùn owó ìyẹn náà wá pọ̀ jáǹtìrẹrẹ. A ò wá rí kókó báyìí. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, wọ́n ní káwọn gba àwọn ọ̀dọ́ láyè kí wọ́n ṣe, wọ́n láwọn bàbá wa àwọn ni wọ́n lè ṣe, páwọn ni wọ́n ní experience. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Èmi rò pé lásìkò a nílò ẹni tó jáfáfá, ẹni tó jí pépé, ẹni tí ara ẹ̀ dáṣáká, tí wọ́n mọ̀ pé ẹ̀hẹ́n àwọn lè ṣe tó lè gbé bọ́dì. Mo rò pé òun la nílò báyìí. Àmọ́ gbogbo kíní a ò lè fẹ́ ìfẹnu ṣe, àwa la lè ṣe. Ẹ jẹ́ kí káàdì wa kókó ní kálukú gba káàdì ẹ̀, ká ṣe gbogbo ẹ̀ kó lè rí bó ṣe yẹ kó rí, torí àwọn ẹ̀ràn tó ń bọ̀, ẹ̀rù wọn ń bà mí gan gidi ni. Ọlọ́run ọba yóò ṣàánú wa. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàárọ̀ ní. Ẹ má gbàgbé bá a ṣe máa ń sọ wípé ẹ láǹfààní láti fi èròǹgbà yín hàn lójú òpó ti comment box o. Ẹ dẹ̀ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ̀dẹ̀ tí aago ìránnilétí, ẹ share, ẹ drop comment yín lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Níbẹ̀ yẹn náà, ẹ like, ẹ follow wa, ẹ drop comment yín, ẹ share lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ àwọn àmì náà, ẹ dẹ̀ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ò tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.